Àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ tẹlifíṣàn Kílárígbọ́ Live TV. Taiwo Àtọ́lágbé lórúkọ mi. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ṣeun Adébóyè pè fún àlàáfíà láàrin ọba orin àti Kọ́lá Olóòtú. Àgbàlá Gabriel parí ilé Bàbá Suebebe. Àfíìsì Ọwọ́ rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde lọ́dọ̀ rẹ̀ láti máa fi ìmọ̀ kún ìmọ̀. Ẹ gbọ́ àwọn ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́.
Ọlọ́run aṣẹ̀dá tó ṣe gbogbo tó dára. Ọlọ́run aṣẹ̀dá tó ṣe gbogbo tó dára. Ló tún ṣe kan yàtọ̀ tó ń sọ pé kò dáa. Ló ṣe kan yàtọ̀
tó ń sọ pé kò dáa.
Tibitire tó fi dá ẹ̀dá ló fi so bí mọ́mọ́. Tibitire tó fi dá ẹ̀dá ló fi so bí mọ́mọ́. Wọ́n wá lọ pé bíbí tán bá ti bímọ tán.
Inú gbogbo àwọn olólùfẹ́ orin fújì nílẹ̀ yìí dùn gidigidi nígbà tí wọ́n rí fídíò kan ibi tí gbajúgbajà olórin fújì méjì nílẹ̀ yìí, Wàsíù Alábí Pasuma àti Saheed Òṣùpá, ti ń yọ̀ mọ́ ara wọn. Saheed Òṣùpá, lẹ́yìn tí ó ti dé láti ìrìn àjò rẹ̀, kàn sí ẹlẹ́nìkejì rẹ̀ Pasuma láti bá a kẹ́dùn lórí ìpapòdà màmá rẹ̀. Àbẹ̀wò yìí ṣe iyebíye sí àwọn olólùfẹ́ wọn tí wọn kì í kó là tẹ́lẹ̀ nígboro, gẹ́gẹ́ bí ó ṣe hàn dájúdájú wípé kò sí ìjà tàbí ìfagagbága kankan mọ́ ju ìfẹ́ àti ìṣọ̀kan lọ láàrin wọn báyìí. Nínú ọ̀rọ̀ àwọn méjèèjì nínú fọ́nrán náà ni àpẹẹrẹ ti hàn wípé iṣẹ́ yóò pa àwọn méjèèjì pọ̀ láìpẹ́.
Ẹ gbàgbé wèrè kí gbogbo ẹjọ́ wẹ́wẹ́ rodò lọ mú mi. Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ. Kò sáré mọ́jà lórí tá abẹ́yàn ti lọ. Táwọn méjì bá ń jà níbi kan, táwọn ayé bá wá parí ìjà o, ìjà bàtàn wọn sọ pé ó ti lọ. Ẹ gbàgbé wèrè kí gbogbo ẹjọ́ wẹ́wẹ́ rodò lọ mú mi. Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ. Kò sáré mọ́jà lórí tá abẹ́yàn ti lọ. Ayé ló máa ń dájà yẹn, ayé aṣọ pẹ́sẹ́ òwìwí. Ẹsẹ̀ yẹ károjú kókó ní lóko àwọn. Ẹni bá ti jorí àwọn mẹ́sẹ̀ àwọn. Orí òní wú bẹ́ẹ̀ kí gbogbo oríkì àwọn. Wọn lẹ́sẹ̀ òwìwí àwọn ṣálẹ̀ lẹ́sẹ̀. Baby, oh, your love is my love. Sweet 16, your pain is my pain.
Lórí èdè àìyedè àárín àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú àti Saheed Òṣùpá àtàwọn olólùfẹ́ rẹ̀, èyí tí àwọn fìjàbí kan nígboro tún ti ń rú iná sí, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ àbúrò Gbẹ̀ngà Adébóyè tí ó ti papòdà, ìyẹn Ṣeun Adébóyè, ti jáde láti pẹ̀tù sí aáwọ̀ ọ̀hún. Ó gba àwọn tí ọ̀rọ̀ kàn nímọ̀ràn láti má ṣe gba àwọn fáǹsì wọn láàyè láti dá ọ̀tá sí àárín wọn. Ọ̀rọ̀ ìfinijẹ ọba fújì tí Kọ́lá Olóòtú sọ lórí ètò rẹ̀ àti ipa tí ó kó lórí kí ìgbàdé ọ̀hún lè wáyé ní ọ̀pọ̀lọpọ̀ gbà sí òdì, tí ọ̀rọ̀ ọ̀hún ó sì ti ń di iṣu atayanyan lórí ayélujára àti ní àárín ìgboro kákàkiri, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ọba orin náà gbójú agan sí i pẹ̀lú ìfẹ̀hónúhàn. Ọba orin náà jáde láti sọ̀rọ̀ lówelówe, bí ó tilẹ̀ jẹ́ wípé Kọ́lá Olóòtú náà pín fọ́nrán fídíò bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ tí olóògbé Barrister, ibi tí wọ́n ti fi Òṣùpá jẹ ọba orin nígbà náà lọ́hùn-ún. Arábìnrin Ṣeun Adébóyè wá pàrọwà wípé kí ọba orin Kọ́lá Olóòtú àti àwọn tí ọ̀rọ̀ bá kàn gbọ̀ngbọ̀n tí wọ́n súnmọ́ ara wọn kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wọ́n fi yanjú ọ̀rọ̀ yìí, torí pé ìjà ò dọ́là, wọ́n ní orúkọ ló ń sọ ni.
Ẹ mọ̀ sí mi gbọ́ o. Ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ lórí Saheed Òṣùpá ńgbà tí ó jọba Èkó ló ti wáyé. Níta lè pọ́lọ̀ ń lò gan fún un ní Báyọ̀wá. Báyọ̀wá ló promote òun àti Muri Thunder tó promote. Níbẹ̀ ni wọ́n ti sọ sí ní Barrister ti sọ̀rọ̀ sínú máìkì pé ẹ mọ̀ pé Saheed Òṣùpá ní Saridon Papa mọ́, ọba orin ni ẹ mọ̀ pé látòní sí ń bẹ̀ mí tí ìdásíṣẹ́ wọn ń gbà náà bíi tíọ́rì. N tá a lè pè ní practical tó dé tó mú wá ń physical kan ní olóògùn fún Barrister ni ó ṣe gbá fún Barrister, ó ṣe àwọn Barrister ọ̀fẹ́ sọ bẹ́ẹ̀, Barrister tó fi sọ ni àwa gbé wá Bàdàn gan kó wá dé àdéhùn physical.
Àwa dúpẹ́ bàbá jẹ́jì ọba ẹ ṣeun. Lórí 2023 student of the year o.
Àwa dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀ o. Àwa dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀.
Afeez Abiodun tí àwọn olólùfẹ́ rẹ̀ ń pè ní Afeez Ọwọ́ ti rọ àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ láti jẹ́ kí ìṣe ọmọlúàbí jẹ́ bárakú fún wọn, nítorí èyí yóò túbọ̀ tẹ̀ wọ́n síwájú tí ó sì túbọ̀ fún wọn ní ìgbéga nídìí iṣẹ́ wọn. Afeez Ọwọ́ gbé àmọ̀ràn yìí kalẹ̀ níbi tí ó ti ń ṣe ètò ìkẹ́kọ̀ọ́jáde fáwọn tí wọ́n kọ́ṣẹ́ tíátà lọ́dọ̀ rẹ̀ fún sáà 2023, pẹ̀lú àfikún wípé fífi ìmọ̀ kún ìmọ̀ náà lè jẹ́ kí ìrìn àjò wọn kí ó yá dáadáa, kí wọ́n sì tún jẹ́ ẹni tí kò ní ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nínú iṣẹ́ yìí. Lára àwọn ọmọ iṣẹ́ tí ó kẹ́kọ̀ọ́ jáde lọ́dọ̀ Afeez Ọwọ́, Olúwayọ̀mí Robert náà sọ̀rọ̀ nípa ọ̀gá rẹ̀ àti nǹkan tí ó kàn fún báyìí.
Wọ́n ti la ọ̀nà, ẹ̀yin náà ti fẹ́ máa tọ ọ̀nà yẹn báyìí. Bẹ́ẹ̀ bá ṣe wá ń lọ, ẹ ní jáde lékú lọ́wọ́ o.
Àmín.
Ẹ ní jáde lárùn lọ́wọ́ o.
Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín.
Ẹ̀mí ìgbéraga ò ní wọ gbogbo yín o.
Àmín.
Ẹ lọ sìn, ẹ lọ bá àwọn parent yín, ẹni kan stand by. Ẹ kàn lọ sọ fún gbogbo àwọn parent yín pé ẹ get set. Ẹ dìde báyìí sẹ́, ẹ lọ bá àwọn parent yín sẹ́, ẹ get set. Àti ready, àti ready.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ẹ wá gba tray dání, ẹ gba tray dání, ẹ kú tray lórí table.
Ẹ Ẹ lè yọ fìlà yín, ẹ fi gbà á sí, ẹ fi gbà á sí, ẹ dáhùn.
Ẹ lọ fìlà yín.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ibi tá a ti fẹ́ mọ ipa oríire yẹn gangan rèé.
Tó máa gbà wọlé. Ẹ mọ ṣe
Ẹ yọ fìlà yín.
Ẹ fi gba nǹkan gidi wá.
Lọ́wọ́ àwọn òbí yín ká wò ó.
Ìpele mo ṣe tán gangan rèé.
Eléyìí gangan ló ń pè ní àwọn òbí mi dúró tì mí. Eléyìí gangan la máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn òbí yín fọwọ́ sí pé kẹ́ ẹ ṣe.
Adífáforí orí ń bẹ ló gbèrè òun nìkan ṣoṣo.
A ti ṣetán láti fi ọjọ́ iwájú tí ó ní ọ̀rìn lélẹ̀ ní agboolé Nollywood báyìí nípa fífi ọwọ́ sowọ́pọ̀ láti ja ogun àwọn tí wọ́n máa ń jẹ níbi tí wọn kò gbìn sí. Òṣèrékùnrin Fẹ́mi Adébáyọ̀ ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde eléyìí tí ó fi sí ojú òpó rẹ̀ nípa àwọn tí wọ́n ti ń ṣe iṣẹ́ rẹ̀ tuntun jáde sórí CD lọ́nà tí kò tọ̀nà. Fẹ́mi Adébáyọ̀ ní fún àwọn tí kò bá mọ̀, ọ̀ràn gidi ni kí a máa jí iṣẹ́ oníṣẹ́ gbọ́n láti jẹ níbi tí a kò ṣiṣẹ́ sí lábẹ́ òfin. Tí ó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ ti bà tí wọn yóò sì fojú winá òfin látàrí èyí. Ó wá ké sí gbogbo ẹni tí ó bá mọ ẹnikẹ́ni tàbí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ṣe ẹ̀dà iṣẹ́ yìí lọ́nà tí kò tọ́ láti jọ̀wọ́ sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ lórí email tàbí lórí ayélujára.
Ìfarata a máa lọ 17 18. Then ṣe mọ̀ pé material tó póríṣiríṣi ó pọ̀.
Lẹ́yìn oṣù díẹ̀ tí aláàánú olùṣọ́-àgùntàn ìjọ Àgbàlá Gabriel nìbàdàn tẹ́wọ́ gba Dayọ̀ Adéwùmí Súlè Suebebe, wọ́n ti parí ilé tí wọ́n ń kọ́ fún un tí ìlera rẹ̀ sì tún ti gbé pẹ́ẹ́lí sí i bákan náà. Àgbàlá Gabriel kò ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣùgbà àjọ Àgbàlá Gabriel Foundation ní gbogbo ìgbà fún àtìlẹ́yìn. Bàbá Suebebe náà dúpẹ́ gidigidi. Tẹ́ ò bá gbàgbé, bí oṣù díẹ̀ sẹ́yìn ni bàbá Suebebe bẹ̀rẹ̀ fún ìrànwọ́, ṣùgbọ́n tí Àgbàlá Gabriel bá a lórí ìdùbúlẹ̀ àìsàn tí wọ́n sì tiraka láti gbé e lọ sí ìlú Ìbàdàn fún ìtọ́jú tí ó péye, tí àwọn olólùfẹ́ wọn káàkiri àgbáyé tí wọ́n sì kún wọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé.
Hallelujah.
Tí bá ní kí n máa dúpẹ́, ọpẹ́ mélòó ni mo fẹ́ dá? Torí mi ìríra mi ní rí ẹni tó lè wà ní position yìí mọ́.
Mínísítà fún ọ̀rọ̀ epo rọ̀bì nílẹ̀ yìí tẹ́lẹ̀ rí, arábìnrin Diezani Alison-Madueke yóò fojú ba ilé-ẹjọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ẹ̀sùn gbígba rìbá. Gẹ́gẹ́ bí ìròyìn láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ilẹ̀ Bìrìtìkó ṣe sọ, wọ́n ní Madueke yóò fojú hàn ní ilé-ẹjọ́ lórí ẹ̀sùn rìbá lórí iṣẹ́ àgbàṣe kan tí ó fi síta léyìí tí ó jẹ́ mílíọ̀nù mílíọ̀nù lórí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì. Madueke, ẹni ọdún 63, jẹ́ èèkàn nínú ìṣèjọba ààrẹ ìgbà kan Goodluck Jonathan, ẹni tí ó ṣiṣẹ́ sin ìlú rẹ̀ láàrin ọdún 2010 sí 2015, níbi tí ó ti ṣiṣẹ́ bíi mínísítà tí ó sì tún jẹ́ adelé ààrẹ OPEC nígbà náà. Ìrètí wà wípé ọjọ́ 2 nínú oṣù kẹwàá ó ní yóò lọ ro tẹnu rẹ̀ lórí owó rìbá eléyìí tí wọ́n sọ pé ó gbà lọ́wọ́ agbaṣẹ́ṣe kan eléyìí tí wọ́n gbé iṣẹ́ fún nígbà kan. Ṣeun Adébóyè pè fún àlàáfíà láàrin ọba orin àti Kọ́lá Olóòtú. Àgbàlá Gabriel parí ilé Bàbá Suebebe. Afeez Ọwọ́ rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde lọ́dọ̀ rẹ̀ láti máa fi ìmọ̀ kún ìmọ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ láti iléeṣẹ́ Kílárígbọ́ Live TV. Ẹ tún máa pàdé wa nígbà míì nígbà tá a tún máa mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan nílé amúlùdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó dìgbà kan náà.